Olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí nípa ìran Yorùbá àti ìdí tó fi jẹ́ pé bí kò bá di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2023, ìtàn ilẹ̀ Yorùbá kò ní pé pérépéré o, tó sì ní àbùkù ńlá ní kò bá jẹ́ fún gbogbo ìran ilẹ̀ Yorùbá ká lóun ò di ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ǹjẹ́ níbo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbo ló ti sọ̀rọ̀ yìí? Ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn, ibẹ̀ ló mà ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù keje ọdún yìí, the 20th of July 2025, níbi àdúrà ọjọ́ kẹta ọjọ́ kẹjọ ikú Àwùjalẹ̀, ìpapòdà Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, tí ó wáyé, ìyẹn táwọn mùsùlùmí ń pè ní Fidau prayer. Níbẹ̀ ó ní Tinubu ló ti sọ̀rọ̀ nípa ìran Yorùbá àti bí ó ṣe di ààrẹ ní àsìkò ètò ìdìbò ọdún 2023. Ẹ rántí pé lọ́jọ́ 13 nínú oṣù keje ọdún tá a wà yìí, the 13th of July 2025, èyí tí í ṣe Sunday ọ̀sẹ̀ tó kọjá, ní erinwó tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà, tí kábíyèsí tó wàjà lẹ́ni ọdún 91, 91 years, lẹ́yìn ìgbà tó ti lo ọdún 65 lórí ìtẹ́, 65 years. Ọjọ́ Àìkú tí ọjọ́ tó kù tó wá pé ọjọ́ 8 gẹ́rẹ́gẹ́, ìyún ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ó ní àwọn ìdílé ẹ̀ iná ṣe ètò àdúrà ọjọ́ kẹjọ níbi tó ti pé àwọn àgbààgbà àfáà àti imam láti wá ṣàdúrà àti láti tọrọ àforíjì fún kábíyèsí. Níbẹ̀ náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú òun àti ìyàwó ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, ni wọ́n ti gbéra kúrò l'Àbújá tí wọ́n sì wá yẹ Àwùjalẹ̀ sí, nítorí tí Tinubu ní Àwùjalẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ òun. Lẹ́nu ọ̀rọ̀ tí Tinubu sọ ń bẹ̀ ló ti tú àṣírí nípa àràn Yorùbá, ìpapòdà Àwùjalẹ̀ àti bó ṣe di ààrẹ lọ́dún 2023. Bọ́lá Tinubu ní bàbá tí kò fi ọ̀rọ̀ òun ṣeré, tó sì jẹ́ pé ọlọ́rọ̀ òun tó máa ń fi ọ̀rọ̀ àti àṣírí pamọ́ sí i lọ́wọ́, ó ní Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Ó ní lásìkò tó ń fẹ́ díje du ipò ààrẹ lọ́dún 2023, ó ní nígbà tó ń lọ rí Àwùjalẹ̀, Àwùjalẹ̀ sọ àsọtẹ́lẹ̀ pé òun yóò di ààrẹ, kódà olóhùn yóò tún ṣe sáà kan sí i, ìyẹn ọ̀pọ̀ ọdún 8 lòun yóò fi darí Nàìjíríà. Tinubu wá jẹ́ kó di mọ̀ pé àṣírí tí ọ̀pọ̀ ọmọ Yorùbá tí ò mọ̀ ó ní wípé ká ní òun ò di ààrẹ lọ́dún 2023 ni, ó ní ìtàn ilẹ̀ Yorùbá bó ṣe dùn bó ṣe ládùn tó, ó ní ò lè pé pérépéré. Bẹ́ẹ̀ ló ní àbùkù ńlá ìní ọba tó jẹ́ fún ìran Yorùbá ká lóun ò wọlé lọ́dún 2023. Ṣùgbọ́n tó ní bóun ṣe wọlé báyìí, ìtàn ilẹ̀ Yorùbá ó ti pé, bẹ́ẹ̀ ni àbùkù kò kan ilẹ̀ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé Tinubu ò sọ̀rọ̀, kò sì ṣàlàyé bí ìtàn ilẹ̀ Yorùbá bí ò ṣe ní pé ká ní ò jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2023, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà tó ti di àríyànjiyàn ńlá débi wípé báwọn kan ṣe ń sọ pé òótọ́ ni Tinubu sọ, ní àwọn kan sọ pé ìjáwé olúborí ẹ̀ kò kan ilẹ̀ Yorùbá nítorí fún àǹfààní ara tí.